Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ kẹjọ oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni dídàgbà nínú ọgbọ́n. Àkọ́sórí wa lárí nínú ìwé Luke orí 2 ẹsẹ̀ 52. Jésù sì ń pọ̀ lé ọgbọ́n, ó sì ń dàgbà, ó sì wà lé ojú rere ní ọ̀dọ̀ Ọlọ́run àti ènìyàn. Luke orí 2 ẹsẹ̀ 52. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jóòbù orí 32 ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 9. Ǹjẹ́ Elihu sì dúró títí Jóòbù fi sọ̀rọ̀ tán, nítorí tí àwọn wọ̀nyí dàgbà ju òun lọ ní iye ọjọ́. Nígbà tí Elihu sì rí i pé ìdáhùn ọ̀rọ̀ kò sí lí ẹnu àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, nígbà náà ni ó bínú. Elihu ọmọ Barakeli ará Busi dáhùn ó sì wí pé, ọmọdé li èmi, àgbà sì li ẹ̀yin. Ǹjẹ́ nítorí náà ni mo dúró, mo sì ń bẹ̀rù láti fi ìmọ̀ mi hàn yín. Èmi wí pé, ọjọ́ jọjọ ni ìbá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ìbá máa kọ́ni lé ọgbọ́n. Ṣùgbọ́n ẹ̀mí kan ni ó wà nínú ènìyàn, àti ìmísí Olódùmarè ní sì máa ń fún wọn ní òye. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ènìyàn ńláńlá kì í ṣe ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ni àwọn àgbà ní òye ìdájọ́ kò yé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bí o bá ṣe pẹ́ tó láyé sí i ló yẹ kí o gbọ́n sí i. Ìdí nìyí tí àwọn ènìyàn kì í béèrè bí o ṣe kéré tó lọ́jọ́ orí. Kàkà bẹ́ẹ̀, wọ́n á bi ọ́ bí o ṣe dàgbà tó. Ní pàtó, wọ́n ń béèrè iye ọgbọ́n mélòó lo ti ní. Èyí wà ní ìbámu pẹ̀lú ìwé Jóòbù orí 12 ẹsẹ̀ 12 tí ó wí pé àwọn arúgbó ni ọgbọ́n wà fún, àti nínú gígùn ọjọ́ ni òye. Ní ilẹ̀ Yorùbá, nígbà tí àwọn ènìyàn kò bá hùwà ọjọ́ orí wọn, àgbà ìyà ni wọ́n ń pè wọ́n. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ó kàn dàgbà láì hùwà ọgbọ́n. Nígbà tí àwọn ènìyàn bá ń fi ìgbésí ayé wọn tàfàlà, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ń dàgbà ní ọjọ́ orí, wọ́n á pè wọ́n ní àgbà ìyà. O kò ní dàgbà ìyà ní orúkọ Jésù. Àmín. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 15 sọ pé àyà ọmọdé ni wèrè dì sí. Nítorí náà, gbogbo ènìyàn máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú jíjẹ́ aṣiwèrè. Èyí jẹ́ ohun kan nípa ayé tó ń pani lẹ́rìn-ín. Ọmọ ẹrú àti ọmọ ààrẹ yóò jọ bẹ̀rẹ̀ ìrìnàjò bákan náà gẹ́gẹ́ bí ọmọ tuntun. Ṣùgbọ́n àwọn ìpinnu wọn láyé yóò sọ bí wọn yóò ṣe parí. Fún ìgbà ọdún 18 àkọ́kọ́ ayé mi, mo rìn káàkiri pẹ̀lú ẹsẹ̀ lásán. Lónìí, nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run, mo lè wọ oríṣiríṣi bàtà ọ̀tọ̀ọ̀tọ̀ lójoojúmọ́ fún ọdún kan tí mo bá yàn láàyò. Èyí jẹ́ torí mo ti rìn pẹ̀lú arúgbó ọjọ́, Ẹ̀mí Mímọ́ rẹ̀ sì fún mi ní ọgbọ́n tí mo lò kí ayé mi lè dára sí i. Láì wo ọjọ́ orí rẹ, o lè rìn nínú ọgbọ́n tó bá jọ̀wọ́ ara rẹ fún àwọn ìtọ́ni Ẹ̀mí Mímọ́. Òun ni orísun gbogbo ìmọ̀ àti ọgbọ́n bí a ti rí nínú Kólósè orí 2 ẹsẹ̀ 1 sí 3. Nígbà tí mo kéré díẹ̀, mo ní ẹ̀gbọ́n ọkùnrin tó ga tó sì lágbára. Lọ́jọ́ kan, Ó ṣẹ̀, bàbá mi sì nà án débi pé ó ké bí ọmọ tuntun. Nígbà tí mo rí ẹ̀gbọ́n mi ọkùnrin alágbára tó ń sọkún, mo pinnu láti má ṣe ohunkóhun tí yóò mú bàbá mi nà mí. Tí o bá gbọ́n, o kò ní ṣe àwọn àṣìṣe kan nínú ayé. Ìwọ yóò dá ewu mọ̀. Ìwọ yóò sì yẹra fún un bí ó bá ṣe é ṣe tó. Tí o bá mọ̀ pé àtúbọ̀tán ìgbésẹ̀ kan kò dára, tí o sì tún gbé ìgbésẹ̀ náà, àgbàyà ni ọ́. Dídá ẹ̀ṣẹ̀ àti kíkọ̀ láti ronúpìwàdà máa ń yọrí sí ìyapa ayérayé kúrò lọ́dọ̀ Ọlọ́run. Tí o bá gbọ́n, ìwọ yóò yàn láti jẹ́ mímọ́ nítorí ọ̀nà kan ṣoṣo tí o fi lè rí Ọlọ́run nìyẹn bí a ti rí nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14. Olùfẹ́, tí o kò bá gbọ́n pẹ̀lú àwọn ìpinnu rẹ ṣáájú àkókò yìí nínú ayé, á jẹ́ pé ó tó àkókò kí o gbọ́ sí Ẹ̀mí Mímọ́ lẹ́nu kí o sì yọ̀ǹda fún ìdarí rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: láti ní ọgbọ́n àti láti máa dàgbà nínú ọgbọ́n, o ní láti rìn pẹ̀lú arúgbó ọjọ́ kí o sì jẹ́ kí Ẹ̀mí Mímọ́ rẹ̀ kí ó máa darí rẹ, kí ó máa tọ́ ọ sọ́nà ní gbogbo ìgbà. Yẹ ara rẹ wò, ǹjẹ́ ò ń dàgbà nínú ọgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́ bí? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún yìí, ka Jẹ́nẹ́sísì orí 26 títí dé Jẹ́nẹ́sísì orí 28 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.